Prince Ọlọ́gbẹ́nlá Adéwálé Táíwò aka Ọmọ Gíẹ̀sì TV. Ọmọ Gíẹ̀sì TV la ti ń ṣègbélárugẹ àwọn nǹkan ìbílẹ̀ àwọn wa tá a rò pé kò sí mọ́. Mo fẹ́ sọ̀rọ̀ lórí akọ̀yà yìí. Akọ̀yà tí mo fẹ́ fi sí, tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ yìí, gbogbo ẹni tó bá fi ṣèkà, tó bá bí gba ọmọ, kò ní jèrè kankan nínú wọn. Láṣẹ Ọlọ́run, ẹni tó bá fi ṣèkà, téèyàn bá ṣẹ̀ èèyàn, téèyàn bá ṣẹ̀ èèyàn, òun ni. Tí ẹ bá dẹ̀ lò ó, tẹ́ ẹ bá rí igi, igi ẹ fi dán igi wò, ẹ fi dán igi wò, tẹ́ ẹ wò bí bó ṣe ṣiṣẹ́ sí, ẹ fi dán igi wò, tẹ́ ẹ wò bó ṣe ṣiṣẹ́ sí. Bó ni èmi máa ń sọ kí n fi ṣẹ́ tí ò tó nǹkan kan sílẹ̀, tó bá ti dá mi lójú pé bó ṣe rí nù, kò sí iye tèmi ò lè gbà. Pé mo fi iṣẹ́ lẹ̀ kò dí iye tí mo fẹ́ gbà téèyàn bá bẹ̀ mí pé kí n bóun ṣe lọ́wọ́, kò dí lọ́wọ́. Ẹnìkan, mo fún ní price ò ní sójú kẹ́ ẹ mú kinní báyìí, kẹ́ ẹ mú kinní báyìí, kẹ́ ẹ ní mo ní ẹ̀yin náà lọ ṣe fúnra yín, mo ti fi sílẹ̀, ẹ lọ ṣe. Ah, kí wá ni mo ti fi sílẹ̀ ti rí, kì í ṣe pé mo dá yín fún ká bá sọ pé bóyá ẹgbẹ́ mo dá yín fún, mo ti yọ nǹkan kan kúrò ńbẹ̀ ni. Rárá, mo fi sílẹ̀ generally lẹ rí, yín sì mọ̀ pé ẹ bá mi sọ̀rọ̀ lórí ẹ̀. So ẹ̀yin náà lọ ṣe. Ṣe rí àṣírí tí mo fẹ́ fi sílẹ̀ yìí, nǹkan kan ní máa ṣokùnfà nǹkan. Wọ́n ní kò sí irú ẹ̀ mọ́ ni mo ṣe wá fẹ́ fi lẹ̀ pé irú ẹ̀ ṣì wà, èyí tó tún lágbára jù lọ ó tún wà. Bẹ́ẹ̀ ni ó tún wà, tẹ́ ẹ dánwò tẹ́ ẹ mọ̀ pé bó ṣe rí nu. Ẹ bá ń wá ìfun paramọ́lẹ̀, paramọ́lẹ̀ ń tán pa lóòjọ́ ní kẹ̀sílẹ̀ títí ń rà tán pa lóòjọ́, ìfun ẹ̀ ẹ kó, ìfun aláǹgbá ẹ kó, ìfun ọ̀gà ẹ kó, ẹ kó mẹ́tẹ̀ẹ̀ta sí orí ọlọ. Tẹ́ bá kó sórí ọlọ, ẹ wá olúgbóngágà, olúgbóngágà ẹ wá gún pọ̀ dáadáa. Egbò eríko tá a wà lóòjọ́, ẹ jẹ́ ká gún pọ̀ mọ́, ká gún, ká wá pò mọ́ ọṣẹ ọlọ́kọ́ tàbí ìyá ọṣẹ. Ẹ jẹ́ á pò mọ́, ẹ jẹ́ á wá ìwo àgbò, ìwo àgbò kìsí lè tó kú fúnra ẹ̀ tán àti ìfiná sun ni o, ẹ má sì mí gbọ́, tán àti ìfiná sun. Ẹ jẹ́ á wá, ẹ jẹ́ á wá wá sẹ́mà. Ah, kìnìún yẹn, fídíò kìnìún yẹn wà lórí fóònù mi. Kìnìún tí ẹran máa ń fọn jáde yẹn, tí ẹran máa ń fọn jáde, kòkòrò tí kòkòrò mú ẹran tewúrẹ́ máa ń fọn jáde báyìí, tí máa ń rìn báyìí, àwọn máa ń pè ní jẹ̀gbín-jẹ̀gbín àbí kan, ní máa ń rìn báyìí. Tí ewúrẹ́ bá sín, kòkòrò kan máa ń jáde nímú ẹ̀. Èyí tó bá jáde nímú ewúrẹ́ òun ni o. Á mú ìwo àgbò, á sọ kòkòrò yẹn sí, á sọ kòkòrò yẹn sínú ìwo àgbò. Tá a bá ti wá sọ sí, ọṣẹ tá a gún, á wà kó lé lórí síbẹ̀. Tá a bá ti kó lé lórí, ẹ jẹ́ á fi aṣọ pupa dì í, tàbí ẹ má bínú, tá a bá ti kó lé lórí, á lọ wá kíní òòyà yẹn, á kìbọ̀ tí ó kanlẹ̀, tí eléyìí tó bá gùn dáadáa, sẹ́wọ̀n pé wo àgbò la pè, á kìbọ̀ tí ó kanlẹ̀ gan. Ẹ jẹ́ á wá dì, ká lọ gbé pamọ́ sínú àgbo ọ̀gẹ̀dẹ̀. Àìgbélé o, sẹ́wọ̀n pé mo sọ, ẹ má fi ọwọ́ ara yín, ẹ má fi ba nǹkan jẹ́ o. Tẹ́ ẹ bá sì gbé sílé, ó dáa púpọ̀ kẹ́ ẹ fi ohun tí wọ́n fi máa dí létí, ó ní tá a fi dí létí, ẹ fi dí létí tẹ́ ẹ bá gbé lé. Ẹ kò sí nǹkan tán lè máa sọ, kò sí nǹkan kan. Tẹ́ ẹ bá ti dí létí, ó ní bá a ṣe dí létí, ó ti yé àwọn àgbàlagbà. Yàtọ̀ sí pé bóyá a da nǹkan bò ó, àwọn míì wà tó yẹ kó máa da nǹkan bò ó ní o, ṣùgbọ́n eléyìí ó ní tá a fi dí létí. Tó bá ti wà lẹ́gbẹ̀ẹ́, kò sí ní tẹ́ ẹ lè lò fún tó lè ṣiṣẹ́, kò ní ṣiṣẹ́. Tí nǹkan yẹn bá ti wà lẹ́gbẹ̀ẹ́, kò ní dáhùn. Tẹ́ ẹ bá fẹ́ lò, ẹ níbò la ṣe lò, ẹ gbọ́dọ̀ bọ́ bàtà tẹ́sẹ̀ yín gbọ́dọ̀ wà ńlẹ̀ pẹ̀pẹ̀ nígbà tẹ́ ẹ bá lò. Ẹ wá wo igi kan, ẹ wá wá ìgbín, torí pé kẹ́ ẹ má fi ṣèkà ni o. Ẹ wá ìgbín, ẹ fi sídìí igi. Ìwọ igi má bá mójútó gbìn o, tó bá dọ̀là yín wà mú ìgbín, ẹ wà lọ, ẹ kúrò ńbẹ̀. Tó bá ti dijọ́ kejì tẹ́ bá débẹ̀, ṣé ìgbín ó dúró? Ìgbín ò ní dúró, ìgbín ó ti lọ. Bó sadìyẹ náà lẹ mú síbẹ̀ tẹ́ fi sí díẹ̀, ṣùgbọ́n ojú yín ládìyẹ ó ṣe kúrò, ìyún ò dáa. Ìgbín ò ní kúrò lójú yín, ẹ ti kúrò ńbẹ̀ tán kí ìgbín tó kú o. Ẹ wá wò, ẹ wá fi ba ẹnu. Bàbá kan ní àbáwá ńgbà náà.
Àpò bàbá yìí, pé bàbá yẹn ní bàbá lẹ́gbàá nígbà náà. Àwọn tó bá mọ àsìkò náà nígbà náà, wọ́n mọ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, wọ́n mọ̀ pé bó ṣe rí nù. Bàbá yìí á máa fi kinní sí àpò káàkiri. Ìdí tí èpè fi ṣòro ṣẹ́, kéèyàn máa ṣépè lọ́mọ, kéèyàn máa ṣègbà, kéèyàn máa ṣàwò, kì í ṣe nǹkan tó dáa. Pẹ̀lú ògo Ọlọ́run, tẹ́ bá débẹ̀, tẹ́ bá bá ìgbín, tẹ́ bá ta láṣẹ, yóò wọ̀wé kílẹ̀ tó súnjọ́ náà. Tẹ́ bá lo kinní fún, yóò wọ̀wé kílẹ̀ tó súnjọ́ náà. Ẹ̀ ń béèrè pé bóò ní lílo ẹ̀, ẹ̀yìn ẹja bó ṣe mọ̀nà kò jù bẹ́ẹ̀ lọ. Àtàtò ẹnìkan tó sọ pé kò sí mọ́ ló jẹ́ kí n fi sílẹ̀, ló jẹ́ kí n fi sílẹ̀. Nǹkan wà nílẹ̀ Yorùbá o, àṣírí ń bẹ nílẹ̀ Yorùbá tó kọjá bẹ́ẹ̀. 0806148 254, 09072793348. Mo kàn sọ̀rọ̀ lórí ẹni tó pè mí láàárọ̀ yìí ni mo sáré sọ̀rọ̀ lórí ẹ̀ pé kò sí mọ́, kò sí kinní kan mọ́, kò sí gbá mọ́, kò sáwo mọ́, ni mo sọ pé kán lọ́ọ́ dán eléyìí wò. Mo ti fún wọn, wọ́n sì láwọn ó ṣe, wọn àti ìṣe, wọn ó fún mi lábọ̀ bó bá ṣe rí. Mo tún wá tún fi sílẹ̀ báyìí kí wọ́n yẹ lè mọ̀ pé àṣírí tí ń jẹ́ dọ̀la ni, tí ń jẹ́ di ọ̀la. Mo ti ṣe láì mọ ìgbà tó yẹ pé mò ń ta ni, mo ti ṣe láì mọ ìgbà tó yẹ pé mò ń ta ni. Bẹ́ẹ̀ ni, àṣírí tó jẹ́ dáadáa ni. Ọlọ́run ràn wá lọ́wọ́. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, tẹ́ bá ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè lórí àwọn àṣírí tá à ń fi sílẹ̀, kì í ṣe eléyìí o. Tẹ́ ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè, ẹ fọwọ́dù àṣírí yẹn sí wa, ẹ wá béèrè béèrè tẹ́ bá ní lábẹ́, á dá yín lóhùn. Ṣùgbọ́n kẹ́ wá ní kí n máa ṣàlàyé lá pé bí ẹ ṣe sọ yẹn kò yé mi, kí n máa ṣàlàyé, kí n tún wá bẹ̀rẹ̀, kí n tún máa ṣàlàyé, kò lè ṣeé ṣe bẹ́ẹ̀ o. Ọlọ́run ràn wá lọ́wọ́. Àṣírí owó bọ̀, àṣírí owó ò ní tú o lágbára lọ́wọ́ Ọlọ́run. Èpè ìdílé, èpè ìyá, èpè bàbá, ìkankan ò ní já wa ń bẹ̀. Ẹ jẹ́ káwa náà ṣe dáadáa, ẹ jẹ́ ká sọmọ jẹ́jẹ́. Má fi ṣèkà, tó o bá fi ṣèkà lágbára lọ́wọ́ Ọlọ́run, orí àwọn tó gbọ́kànlé tí ń dùn ọ̀nú, orí ẹ̀ ni àwọn èpè ìkà tó fi ṣeun ni ó ti máa dáhùn láṣẹ Èdùmàrè. Mo kí wa o, a kú ìsinmi, ìsinmi ayọ̀ la máa ṣe.